Here's how to upgrade your viewing experience in seconds. Just tap the settings gear, pick quality, choose the highest number for the best picture. Enjoy YouTube like never before, with every detail popping off the screen.
Like, subscribe, and comment.
Olè ńlá, olè ńlá, olè ńlá. Àwa la lọ kó ló ń kígbe. Ara ọlọ́ṣà. Olè ńlá o.
Bíi 500,000.
Olè ńlá, olè ńlá.
Kí ló ń ṣe yín? Ẹ kàn wọ́n máa pe owó bí ẹni pé gbọ́ bóyá pé 500,000 lórí pé fẹ́ ra fóònù yìí náà.
Skido!
Silence!
Èmi ò lè lánàá, mójú mi! Skido! Èyí 30 ọdún, a máa jóni lọ́wọ́ fẹlifẹli ni. Ìwọ wá sọ mí sínú ìgbèkùn, ó pa gbogbo àwọn òbí mi. Skido! Ó kíkó wọlé, èyí ló ráyè mọ́. Ṣé wo ti gbàgbé ni? Ọjọ́ òní lọ́jọ́ kó bọ́jọ́, oṣù òní lóṣù kó bọ́ṣù, ọdún òní lọ́dún kó bọ́dún, ọ̀gá lẹ́nì, ọ̀gá lọ́la, aṣọ aláṣọ lọ̀gádà bọ́ra, ó mẹ́ra mi, ó dèwọ̀ fúnṣó, ó dèwọ̀ fàjẹ́, ẹ̀jẹ̀ ra mi, ó dèwọ̀ fúnṣó, ó dèwọ̀ fàjẹ́. Skido!
So báyìí ló ṣe gan tó. Ó lọ kó gbogbo àwọn aṣọ táwọn oní play tó máa fi ń ṣe fíìmù, wàá dàbí ògbórí ẹlẹ́mọ̀ṣọ́. Ó wọlé wá bá èmi. Ó ti gbàgbé pé mi sọ fún ẹni pé ajá tó bá ti wọlé tẹkùn, ó máa ń fẹ́ jẹ̀wọ́ ẹni. Ó òní báyìí ló ráyè mọ́ o. Èmi dẹ̀ ni máa fọwọ́ ara mi pa ẹ́ torí pé ọmọdé òní níná lé kí tìta máa jò.
Eré ọmọdé líle Skido, ṣùgbọ́n wá wo lónìí, èmi ló máa ráyè mọ́ o, ṣùgbọ́n màá wá sọ ẹ́ di ohun ọ̀sìn lémi, àjọ máa máa gbé ni Skido.
Ohun ọ̀sìn lèmi.
Olè ńlá.
Jẹ́ má bẹ̀ mí. Kò kí n ṣe wọ̀. Jẹ́ má bẹ̀ mí.
Olè ńlá, ṣàánú mi, má pa mí. Bóyá sọ mí dájá yóò dáa, ó dẹ̀ sọ mí déèyàn padà. Gbogbo nǹkan tó bá ti fẹ́ máa ṣe, kódà kó sọ pé kí n dọmọ ọ̀dọ̀ ẹ̀, máa máa ṣe fún ẹ. Ṣàánú mi, má pa mí.
Ìwọ lè bẹ̀, àbí? Mo ti wá gbàgbé pé ẹlẹ́ṣẹ̀ kan ò ní lọ láì jìyà. Èmi olè ńlá ló bẹ́ sí. Èmi olè tó ju ẹgbẹ́ ẹ lọ. Ah, kò sójú olè tó lè kojú mi. Irú ìwọ, ó pa gbogbo àwọn ẹbí mi. Irú ìdáríjì wo ló wá fẹ́ kí n fún ẹ? Ibi ló máa máa gbé, àbí kí n ṣe wọ̀? Wo, tí bá ṣe tán pẹ̀lú ẹ, wá fẹ́ dé súyà ni.
Ọjà onílé. Yé. Ọjà kò bá ọjà. Oṣù onílé.
Kí ló dé tó bá ṣáájú mọ́tò mi? Ta ni ẹ́?
Èmi ò ní ńlá ni. Wá gbọ́, ọjọ́ kìíní lọ́jọ́ kó bọ́jọ́, oṣù kìíní lóṣù kó bóṣù, ọdún kìíní lọ́dún kó bọ́dún, owó inú mọ́tò rẹ̀ mo fẹ́ gbé.
Owó? Owó? Mi ò lówó ní mọ́tò.
Ó ti gbàgbé ni, arínúròde olùmọ̀ràn kan níbí, owó inú mọ́tò rẹ̀ mo fẹ́.
Wọ́n ti gbà wọ́n ní owó lọ́wọ́. Kí ni wọ́n sọ? Kí ni wọ́n sọ? Ọmọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Hello, hello. Ìfẹ́ ẹ̀jẹ̀ kọ́ọ̀lù wọ́n bẹ́ẹ̀.
Madam, kí ni nǹkan tó ṣẹlẹ̀ lọ́wọ́?
Ọlọ́pàá, ẹ̀wọ̀n mo jáde ni. Mo bá léèyàn kan tó àgbẹ̀ níwájú mọ́tò mi. Ló bá ní kí n ṣílẹ̀kùn mọ́tò, bó ṣe mọ̀ pé ó wà ní mọ́tò mi kò yé mi. Owó tó jẹ́ gbé lówó lọ́wọ́ ni. Ah! Ẹ̀rù kọ́kọ́ bá mi náà, àìṣẹ́nu mi.
Ẹ calm down, ẹ calm down. Ṣé ẹ lè describe bí ẹni yẹn ṣe rí gangan?
Kò ju eégún, kò ju òrìṣà, mi ò tiẹ̀ mọ̀ bí ìlú rẹ̀ tiẹ̀ ṣe jẹ́. Ó kàn ní wọlé ńlá. Owó tó wà ní mọ́tò mi kí n gbé fóun.
Mo bó ṣe mọ̀ pé wọ́n wà nínú mọ́tò yìí. Ìdí nìyẹn tí mo fi pe DPO, ẹ ṣàánú mi, owó tó jẹ́ ẹgbẹ́ owó olówó ni.
Ẹ calm down. Níbo lẹ̀yin ń lọ láti bí?
Ibi tí mo lọ, mi ò tiẹ̀ wá mọ̀ bóyá kí n máa lọlé, bóyá kí n dé ọjọ́ tí mo lọ.
That's fine. Ẹ má worry. Ẹ drive nìṣó lé. Màá drive lẹ́yìn.
Gbẹ̀ngà, signal tí mo gbà láti headquarters òun ló jẹ́ kí n pè wá àti àwọn other officers yẹn, because wọ́n ti jẹ́ kó yé mi nísìnyí wípé lórí ọ̀rọ̀ olè ńlá tí à ń wá tà tí rí mú yìí, wọ́n ní wọ́n fẹ́ involve àwọn Àmọ̀tẹ́kùn àti àwọn sójà. Can you imagine? Iṣẹ́ tiwa gẹ́gẹ́ bí ọlọ́pàá òun dẹ̀ ni láti mú olè. Iṣẹ́ tó jẹ́ṣẹ́ wa, báwo la ṣe máa lajú wa sílẹ̀ tó ṣe máa involve àwọn Àmọ̀tẹ́kùn? It's very wrong.
Wọ́n ti ń jẹ́ kó yé wa pé failure ni wá nìyẹn.
That is it. But n tí mo kàn fẹ́ sọ fún yín rẹ̀, ẹ make sure wípé gbogbo effort yín pátá tá a máa fi rí bọ̀bọ̀ yẹn mú within 48 hours tó dà mo ṣe pè yín o. Ẹgbọ́n tí mo sọ fún yín. Then tí ẹ ò bá tètè gbé ìgbésẹ̀ tó yẹ kẹ́ gbé, tí àwọn ọ̀gá bá ti fire mi láti ọ̀hún, èmi náà rẹ̀ láti fire every one of you. Okay?
Sir, mo fi ń dá yín lójú wípé kò ní tó 48 hours yẹn tí mo fi máa hand over ilé yín lọ́wọ́, sir.
Sir, mi ìbá rọ̀ yín pé kẹ́ fún wa ju 48 hours lọ, sir.
Let me tell you one thing. Gbogbo sọkúsọ tẹ̀ ń sọ yẹn láti wà very careful. Ṣé àsìkò yìí nìkan ṣe fún yín more than 48 hours? Look, tẹ́ ẹ bá ṣe gẹ́gẹ́ bí iṣẹ́, n tí màá ṣe ni mo sọ fún yín yẹn. Can you please go?
Sorry, sir, with due respect, mo fi ń dá yín lójú pé kò ní tó 48 hours yẹn tí máa fi hand over olè ńlá, sir.
Good.
Thank you, sir.
It's okay. All right. All right. Go, go.
Díẹ̀.
Huh?
Ṣé o pé mo sọ fún pé mo lọ party ní weekend?
Oh, party tó sọ fún mi. Mi ò gbàgbé. Mi ò gbàgbé, mo rántí.
Mi ò tí ì rà láti náà.
Ṣé láti báǹkì ẹ?
Ẹ tún ti bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn ọ̀dà yín jàre. Mi ò tí ì rí láti náà, ẹ tí ì fún mi ní nǹkan tó yẹ kẹ́ fún
Àwọn náà ni mò ń sọ fún ẹ yìí pé ṣé láti báǹkì ti tiẹ̀ àbí látàpò mi, kò yé mi ni.
Láti àpò yín.
Ẹ́?
Látàpò yín jàre.
Látàpò mi. Ayé tó kọ́kọ́ wá owó ló pa ẹ́. Ọlọ́run.
Bá sọ bẹ́ẹ̀.
Ó ti like owó jù.
Ṣé ẹ mọ̀ pé mo máa ṣe irun ni? Mo máa ṣe irun. Aṣọ ìwà ń bẹ̀ náà. Gbogbo nǹkan tó yẹ kí n ṣe lọ pa ẹ ṣáà mọ̀ náà.
O ò lè lọ sọ́dọ̀ bàbá, dandan ni kò ṣe irun ni. Ẹ́?
Ṣé tí bá lọ sọ́dọ̀ bàbá ṣe máa like ẹ̀?
Màá like ẹ̀. Fadán, mo like fadán.
Ẹ̀yin ò ṣe máa fà tí yín dán.
Ẹ èmi ò ń gbowó ni. Mi ò ń gbowó, tí bá ti yá mò ń lọ nìyẹn.
Ẹ kì í gbowó bẹ́ẹ̀ náà ni.
There is no problem. Kí n tó jáde màá ṣe ṣe.
Thank you, darling. That's how I love you.
Báwo wá ni? Ah ah. Hey, hey.
Ti lọ máa rí sùn.
Má rí mi sùn wá.
Daddy, mo ti run late. Kí ló ṣẹlẹ̀?
Tó bá ti wọ uniform yìí, gbogbo egungun ẹ máa máa ràn ni.
Àbí o.
Ṣé ìgbà tó ti wá di sójà ń sìn, ṣó yọ̀kúnlẹ̀?
Ṣé kí n ṣí fìlà?
Attention!
That's my baby.
Forward march!
All right, Mom.
Àmọ̀tẹ́kùn.
Tìbàjẹ́ wọlẹ̀.
Àmọ̀tẹ́kùn.
Tìbàjẹ́ wọlẹ̀.
Àmọ̀tẹ́kùn.
Tìbàjẹ́ wọlẹ̀.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé orúkọ wa, a máa ń ti gbogbo ìbàjẹ́ burúkú wọlẹ̀ ni. Ẹ wá gbọ́ o, àwọn ìjọba ti ké sí wa o. Wọ́n ní ọmọkùnrin olè ńlá tó da gbogbo ìlú rú yìí, a gbọ́dọ̀ mú un. Wọ́n ti gbára lé wa o, a dẹ̀ gbọ́dọ̀ dojú ti ìjọba. A gbọ́dọ̀ sa gbogbo ipá wa láti rí wípé a mú olè ńlá. Mo fẹ́ kẹ́ gbáradì o.
Àmọ̀tẹ́kùn. Tìbàjẹ́ wọlẹ̀. Àmọ̀tẹ́kùn.
Tìbàjẹ́ wọlẹ̀.
Ṣé ẹ rí ní kété tí wọ́n ti pè mí ni mo ti gbáradì. Kò ń ṣe àwa nìkan ló pè o. Wọ́n pe àwọn sójà wípé kí gbogbo wa darapọ̀ pẹ̀lú àwọn agbófinró. Àmọ́ ìbéèrè kan mo fẹ́ bi gbogbo wa. Ǹjẹ́ a ṣetán láti ti ọwọ́ ìwà àbàjẹ́ bọ̀lẹ̀? Ǹjẹ́ kò sí alábọ̀dé nínú wa? Mo fẹ́ ká ṣera wa lọ́kàn o. Torí àjèjì ọwọ́ kan ò gbẹ́rù dórí, àgbájọwọ́ báyìí òun la fi ń sọ̀yà. Ẹni tó bá ní ìbéèrè, ẹ jẹ́ kó sọ̀rọ̀ nù wa. Àmọ̀tẹ́kùn.
Tìbàjẹ́ wọlẹ̀.
Àmọ̀tẹ́kùn.
Tìbàjẹ́ wọlẹ̀.
Bẹ́ẹ̀ kún ti mọ̀ pé bí èmi ṣe wà yìí, bí ogun bí ogun ló máa ń ṣe èmi ní gbogbo ìgbà. Ẹ wò ó, ṣùgbọ́n
Ọ̀rọ̀ olè ńlá tí wọ́n sọ yìí, bí wọ́n ṣe ń wí káàkiri, ẹ wò ó, wọ́n ní ó lágbára o, ó lágbára ju bí a ṣe rò lọ. Ẹ má jẹ́ ń parọ́ fún mi o.
Dúró náà, alágbára bíi báwo? Ǹjẹ́ ẹ ti gbàgbé ni? Kò sí bí òkun ṣe fẹ́ gùn títí kó má níbi tó ti ṣẹ̀ wá. Àwa Àmọ̀tẹ́kùn a dẹ̀ ti múra, a ti gbáradì láti tọwọ́ bàjẹ́ bọlẹ̀. Àmọ̀tẹ́kùn.
Ìbàjẹ́ wọlẹ̀. Àmọ̀tẹ́kùn.
Ìbàjẹ́ wọlẹ̀.
Àmọ̀tẹ́kùn.
Ìbàjẹ́ wọlẹ̀.
Èmi á tẹ̀lé nǹkan tó ń sọ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ti mọ̀ pé níbílẹ̀ ni wá, gbogbo ohun tá a bá fẹ́ ṣe pátá, a gbọ́dọ̀ béèrè sí.
Kí ló tún béèrè sí? Wọ́n ní ká tiraka láti mú olè ńlá, wọ́n tún ká máa béèrè sí.
Lórí tàtà dé yìí o, ẹni tí ò bá ní agbára àbí ẹni tí ó ń bá aṣojo kó dúró sílé ẹ o, torí ọmọ olè ńlá yẹn a gbọ́dọ̀ mú o. Àmọ̀tẹ́kùn.
Ìbàjẹ́ wọlẹ̀.
Inú mi dùn fún gbogbo yín. Mo ti wá rí dájú báyìí wípé ẹ ti gbáradì láti ti ìbàjẹ́ olè ńlá láti tẹ̀ wọlẹ̀. Ẹ wá gbọ́, ìpàdé eléyìí ní kọ̀ọ̀kan la máa ṣe. A jẹ́ wípé ìpàdé wa sì kù ẹyọ kan. Àmọ̀tẹ́kùn.
Ìbàjẹ́ wọlẹ̀.
Àmọ̀tẹ́kùn.
Ìbàjẹ́ wọlẹ̀.
Àmọ̀tẹ́kùn.
Ìbàjẹ́ wọlẹ̀.
Torí Ọlọ́run, kí ló lè wá máa ṣe mọ́tò yìí báyìí pé mi ì dé mẹ́ni tí nípa mọ́tò. Ah, torí Ọlọ́run. Mi ì dé mẹ́ni tí nípa. Ẹ káàsán.
Ẹ jàre.
Ẹ káàsán.
Yeah, sister. Kí ló ṣe mọ́tò yín?
Ah, ẹ wo uncle, kò yé mi o. Mo ń bọ̀ láti ilé ni mo ń lọ síbi iṣẹ́, mo kàn dé, ó kàn ṣá stop, ó dá, ó paná. Mi ì dẹ̀ mọ̀ anything nípa mọ́tò lọ títí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni sir. Bros, ẹ lọ sir.
Ṣé check omi ẹ̀ láàárọ̀ yìí?
Omi, mo try, but mo ti sọ fún yín, mi ì mọ̀ anything nípa mọ́tò dáadáa. Kíkọ̀ ṣáà ti drive tán.
Ok, ẹ ṣé, ẹ dúró náà, ẹ lọ dúró.
Okay, thank you, sir.
Sister, ẹ wá, ẹ wá, ẹ wá. Nǹkan tí mo rí nínú mọ́tò yìí ni pé ọlá pé ẹ̀ mọ́ pa ẹ̀ ló fà á. Àwọn wáyà méjì kan máa ń wà ní bátìrì, ṣé ó yé yín? Ẹyọ kan náà ẹ̀ ló shake. Nǹkan tí ó yẹ kó start nìyẹn.
Ẹ wo, uncle, ẹ má dá mi lókun, mi ì mọ̀ anything nípa mọ́tò, so mi ì lè mọ̀ bóyá battery or whatever ló ṣe mọ́tò yẹn. Mi ì mọ̀
Ṣùgbọ́n ẹ má worry. Then kí nǹkan, ṣé kí wà nínú mọ́tò?
Ó wà níbi seat yẹn, ẹ lè bá mi check ẹ̀.
Ẹ jẹ́ n start ẹ̀ fún yín kẹ́ o.
Okay, ẹ ṣé gan.
Ṣé pé mo sọ fún yín?
Yeah, thank you. Ẹ ṣé gan.
Ṣẹ́yìn náà rí sí i.
Ẹ ṣé gan.
All right, ẹ jẹ́ lọ pa kẹ́.
Okay, ẹ ṣé gan.
Ẹ dẹ̀ start ẹ̀ fúnra yín, ṣó yé yín?
No problem. Uncle, thank you so much.
Ẹ dẹ̀ lè start ẹ̀ kẹ́ máa lọ tí yín, ṣó yé yín?
Mo ti gbọ́. Ẹ ṣé gan.
Yeah.
Ẹ ṣé, uncle. But bros.
Yes.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè get contact yín?
Mo kàn ṣe fọ́lọ́ ni.
Ah, ẹ má sọ bẹ́ẹ̀. Ó yẹ kí n get contact yín, so má kàn pè yín pé uncle, ẹ ṣeun àná o, ẹ ṣeun ìjẹta o. Wọ́n dẹ̀ ní tí ọmọdé bá dúpẹ́ orí àná, á rí mi gbà. So let me have your contact.
Alright. Then ìlà ojú yín, àwọn ìlú wo ló máa ń kọ ìlà sójú báyìí? Torí mo rí látàárọ̀, ó similar sí mi.
Ondo, Ifọ̀n, Ọ̀wọ̀. I'm from Ifọ̀n, under Ondo State.
Ondo nìyẹn?
Yes.
Yeah.
So lè fi rí lálejò.
Okay, yeah.
Thank you.
Yeah. Ó yá, ẹ tẹ̀sí.
Okay.
Ẹ jọ̀ọ́, ẹ flash number mi.
Kí ni màá fi save ẹ̀?
Ṣayọ̀.
Ṣayọ̀. Okay, Mo ti flash ẹ.
Ẹ lè flash mi. Okay, thank you.
Yeah.
Bye bye.
Oh, mi ì tí ti bonnet. Oh.
Ẹ tún fẹ́ help mi.
Hey, hey. All right, sister.
Thank you, my brother.
Yeah.
Bye. Ẹ máa nìṣó kí n máa wò yín. Wow. Ah, ọ̀bọ yóò bá dùn.
Ọ̀gá ẹ̀ tó sọ pé ó máa ń fìtínà yìí, ṣó dẹ̀ tí wà nǹkan ṣe sí?
Ah, Ọlọ́run ti ń bá mi kó sínú díẹ̀díẹ̀. Tí
Ọlọ́run á túbọ̀ kó sínú.
Ẹ̀rù ló ń bà á unnecessarily. Because ṣé mo fẹ́ dédé take over ni or what? Kò fi pé àwọn èèyàn ti like mi jù, mi ò get. Mo ṣáà ń ṣiṣẹ́ mi làwọn èèyàn ṣe like mi, wọ́n náà tẹpá mọ́ṣẹ́ ni.
Ó ti ń calm down. Olúwa ṣeun. Á túbọ̀ calm down jù bẹ́ẹ̀ lọ. Another thing, èmi àti mọ́mì ẹ̀ à ń wo TV àná kọ́ ni àbí ìjẹta?
Ìrọ̀lẹ́ ìjẹta.
Ẹ̀hẹ́n. A gbọ́ tán sọ́nu news pé gọ́ọ̀mẹ̀ntì invite àwọn sójà kan darapọ̀ mọ́ ọlọ́pàá láti mú olè tí wọ́n pariwo káàkiri. Mo hope wípé wò sí ń bẹ̀ ṣá.
Daddy, mo wà ń bẹ̀ o. Èmi gan ni mò ń head team yẹn láti headquarter.
Torí kí ni? Ṣé bọ́lọ́pàá ló mólè, èwo ní tiẹ̀ sójà?
Mo pé gbà míì tó bá di pé bóyá agbára ọlọ́pàá ò fẹ́ ká mọ́, wọ́n máa ń invite àwọn other forces láti join wọn. So kò ń ṣe even sójà nìkan, àwọn Àmọ̀tẹ́kùn gan wọ́n invite wọn náà. But èmi mò ń head team mi ṣá.
Ara nǹkan tèmi ń sọ fún ni. Ṣé o mọ̀ pé nígbà tó wọ kókó mọ́ṣẹ́ sójà yìí, mo ń sọ fún yín pé kí ló ń wá díẹ̀, iṣẹ́ ọkùnrin ni. Èwo ni tológun kẹ́ máa fìbọn léra yín káàkiri inú igbó? Òun ló dilẹ̀ yìí. Ẹ́ So ẹ wá gbébọn, ẹ máa wá olè káàkiri inú igbó àbí wherever tó bá jẹ́ hideout ẹ̀.
Ẹ wo.
Ẹ kó àwọn tó ń lọ sójú ogun ńkọ́? Ṣe bí torí pé àwa ń wà ní office most times ni. Àwọn eléyìí, a particular set of people ni àwọn tó wà ń lọ jagun ńkọ́.
Ẹ wò, Daddy Sharon, Ọlọ́run á bá mi wà pẹ̀lú ẹ̀.
Àmín.
Ọlọ́run tí mò ń sìn báyìí kò ní fi sílẹ̀ ńgbà kankan.
Àmín.
Gbogbo ibikíbi tó bá ń lọ báyìí, máa bójú rere Ọlọ́run pàdé ni.
Àmín.
Ìwọ kì í ṣẹran ọ̀bọ̀n, ó máa lọ láyọ̀, máa padà dé wá bá aláyà tàlàfíà ni. So ẹ fọkàn balẹ̀.
Ẹ kí ló tẹ̀ rí níbẹ̀ tó kí ló rí iṣẹ́ sójà? Àtijọ́ tó ti join, mi ò bá sọ pé inú mi ń dùn, mo kàn ń purọ́ fún yín ni.
Ẹ wo, kò sí nǹkan tá a dẹ̀ fẹ́ ṣe báyìí. Ó ti join, ó ti join ẹ̀ náà. Àṣeyọrí ló máa ṣe lágbára Ọlọ́run.
Ọ̀dà.
Ẹ máa fàdúrà tì.
A máa fàdúrà tì. Sharon, nǹkan tèmi fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ ni pé o ti gbégbá sójà báyìí. Ṣé ìwọ náà ti na ẹsẹ̀ síta? Ṣé o ti tá mọ́ra? O ti tá mọ́ra?
Daddy, ta kí ni mọ́ra?
Ṣé ń gbọ́? Òun ṣiṣẹ́ oníbọn, o ò tá mọ́ra, o ò na ẹsẹ̀ síta.
Ẹ wo, Ọlọ́run á wà pẹ̀lú ẹ̀. Mo ti sọ kí nìyẹn pé Ọlọ́run á wà pẹ̀lú ẹ̀. Tẹ́lẹ̀ mo ṣe fi sísá ìlànà Ọlọ́run. Ọlọ́run ò ní fi sílẹ̀ nígbà kankan, má dàda díẹ̀ lóhùn.
A mọ̀ pé Ọlọ́run ìyá yìí ó dé. A máa wí ò ní jẹ́ ká sọ̀rọ̀. A mọ̀ pé Ọlọ́run wà pẹ̀lú gbogbo wa. Bọ̀ eléyìí tó ra wọlé yìí, ó gbọ́dọ̀ ta mọ́ra náà. Ó gbọ́dọ̀ lógun ayẹta. Wàá lọ bá àwọn tó ń ṣáájò, wọ́n á dira fún ẹ. Wàá dàbí ọkùnrin, wọ́n á dira fún ẹ. Ah! Ṣó kò kàn fẹ́ máa fara òfìfo, máa sáré kiri pẹ̀lú ìbọn ni. Jẹ́ ẹ sọ fún ẹ, tó o bá mọ ibì kankan, tó o mọ̀dọ̀ babaláwo kankan, máa mú ẹ jáde. Wọ́n á dira fún ẹ dáadáa. Ṣó ti gbọ́?
Ẹgbẹ̀jì babaláwo.
Èwo ló ń jẹ́ gbẹ̀jì?
Sharon, má dáadáa díẹ̀ lóhùn, ìlànà Ọlọ́run ni kò tẹ̀lé.
Ẹ ṣé babaláwo ò wá mọ́ lọ́hùn? Ìwọ ń ṣáájú rárá àbí?
Ọlọ́run lèmi ń sìn o.
Má dá lóhùn, máa mú ẹ jáde, ṣó ti gbọ́? Máa dira fún ẹ dáadáa. Wàá di ọkùnrin. Ìbọn máa máa gbẹ̀yìn dí ìbọn yọ ni.
Babaláwo ti ní àwọn máa mú ẹ jáde.
Wo nǹkan tèmi ṣáà sọ fún ẹ, òun ṣọmọdé mọ́, fi kúnrin ẹ̀ sí.
Inú mi dùn gan-an bí security ń ṣe ní kí n wọlé. I was so happy.
Mo lè fẹ́ dúpẹ́ pé ẹ ṣeun ọjọ́, ẹ ṣeun fún mọ́tò yẹn. I really appreciate you so much.
À ń dúpẹ́ ara ẹni. Ó ti yẹ yín. Mo kàn ṣe fọ́lọ́run ní nǹkan tí mo ṣe ń jọ yẹn.
Ẹ ṣe gan sir. But uncle, mo fẹ́ béèrè kankan lọ́wọ́ yín, ṣé ẹ ní bínú?
Oh yeah, I'm hearing you.
Ẹ jọ̀ọ́, ṣé like ìyàwó yín kọ́, àwọn ọmọ, ṣé wọ́n ń gbé bíbá pẹ̀lú yín?
Mi ò níyàwó. Mo yẹn ń wá ẹni tó yẹ pé a lè jọ máa gbélé ni o.
Nǹkan tẹ́ ẹ̀ sọ ni pé bẹ́ ṣe tuntun ẹ̀, kò sóbìrì kankan nínú life yín. Kò sí problem bẹ́ ṣe wà, ẹ ti níyàwó, kódà ẹ ti níyàwó báyìí báyìí. Ó jẹ́ wípé ẹni tó ń wáyàwó ó ti pàdé ẹni tó ń wọ́kọ̀.
Ọkọ mi, ọkùnrin abalẹ̀ mi ní wá ẹtì o. Jọ torí Ọlọ́run, ṣàánú mi o, ṣàánú mi o. Ogi gangan má gún mi lójú, òkèrè láti wò wá o. Ibi tí wọ́n bá fi iyọ̀ sí báyìí, ibẹ̀ ló ń ṣomi sí o. Ibi táwọn ọ̀gá ẹ̀ bá gbà báyìí, ibẹ̀ ni kò gbà o. Ó ti gbọ́ mi, mi ní wá ẹtì o. Ọkùnrin á balẹ̀ o. Eyín ọkọ rẹ kò ní kọ́ o. Dákun ṣàánú mi, ọkọ mi. Ẹ mo bọ̀. Kódà iṣẹ́ àwọn gan mo fẹ́ lè ní kò jáwọ́ ń bẹ, àmọ́ kò ṣeé ṣe, kò ṣeé ṣe. Wàá ṣàṣeyè ń bẹ̀, àṣeyege ló máa máa ṣe. Agbára Ọlọ́run, ò ní kúkú òjijì, wọn ò ní gbókù ẹ̀ wá bá mi léyìí. Agbára Ọlọ́run, ọkàn á balẹ̀ pẹ̀lú ọkọ mi. Ẹ pè mí, mi máa pè wọ fúnra mi ni máa pè é. Tó ń pè mí yẹn náà pọ̀, jẹ́ kémi náà tún pè ẹ́ dáadáa. Máa pè ẹ́, ẹ máa pè ẹ́. Ṣá máa ní sùúrù, máa ní sùúrù, máa ní sùúrù. O ti gbọ́, ànípàdé ayọ̀. Ó ṣe ọkọ mi, ó ṣe, mo dúpẹ́ o. Pẹ̀lẹ́ o, mi ní wá ẹ tí o, mi ní ké nítorí ẹ o. Ò ṣe jẹ́jẹ́ o, ó dàbọ̀ o.
Mọ́mí o, ẹ káàsán wa. Mọ́mí, ẹni small bicycle. Hello, má ṣe báyìí o, má kúrú o, má ga o. Ah, mo bí ìpín àti Ṣayọ̀ kì í ṣe ọmọdé náà, wọ́n lè tọ́jú ara wọn.
Ọkọ mi, ọmọdé ń ṣe ẹ́, ọmọdé ló ń ṣe ẹ́. Ó mọ̀ pé olóògùn náà kan ṣoṣo báyìí kò gbọ́dọ̀ ṣeré etí omi. Ọ̀kan ṣoṣo báyìí ní Ṣayọ̀ lọ́wọ́ mi, wọn ò pé méjì. Ah, ọkọ mi, jẹ́ kí n máa pè, jẹ́ kó máa pè mí, jẹ́ ká jọ máa sọ̀rọ̀ lóòrèkóòrè, kí òun náà lẹ́nì kejì mi, kò síwájú kò sí lẹ́yìn. Àwọn Yorùbá kẹ̀ wípé igi gogoro má gún mi lójú ńkọ́.
Àtòkèrè láti wò.
Òkèrè láti wò wà. Bẹ́ẹ̀ ni ọkọ mi ṣe rí nìyẹn.
Ó dá, ó ti yé mi mà. Ẹ ṣé gan mà. Mo gbàgbọ́ pé Ọlọ́run máa fi ààbò ẹ̀ á fi bo gbogbo wa lágbára Ọlọ́run.
Àmín. Àmín. Àmín àtiwọ́ náà. Àwọn òbí àjèrè ẹ.
Àmín mà. Àmín o.
Mi ní wá yín tì.
Àmín o.
Olè ńlá wọ̀ ló ní kòkò. Okay. Guys, let's go.
Ẹni kò mí lọ́nà, ẹni kò mí lọ́nà. Fìrídìí ọ̀kẹ́, mo lẹ́ni kò mí lọ́nà. Oko àbákò. Ó kéré lójú, ṣùgbọ́n ó ń tani bí agbọ́n. Olè ńlá ni, olè olè ńlá. Olè ńlá ni. Márùn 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 ẹ̀ márùn.
Ẹ̀rí tí kò bá kí n ṣe pé bàbá mi tó insist pé kí n wá bí, ó wá sọ fún mi pé nǹkan tí mo fẹ́ ṣe yìí kò ń ṣe nǹkan tí mo lè fi agbára mi ṣe, ní pé kí n tọ̀ ẹ̀yin àgbàlagbà, pé kí n tọ̀ yín wá. Ṣẹ́rí, kódà bàbá mi ló júwèé bíbá ẹ̀ fún mi. Ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́. Mo nífẹ̀ẹ́ iṣẹ́ tí mo ń ṣe gan ni o. Èmi ni mo decide pé iṣẹ́ ológun ló wù mí láti ṣe. Àwọn òbí mi fẹ́ kí n lọ sílùú òyìnbó. Wọ́n lágbára láti mú mi ka gbogbo ìwé tí máa fẹ́ gbégbé ayé tó rọrùn jù tí mò ń gbé ìsìn lọ. Àmọ́ mo nífẹ̀ẹ́ iṣẹ́ yìí, mo nífẹ̀ẹ́ orílẹ̀-èdè yìí, òun ni mo ṣe dúró. Àwa ní pé olè ẹyọ kan, ó wá ń ja gbogbo ìlú yìí, ó wá ń dà wá láàmú. A dẹ̀ rí nǹkan kan ṣe sí, débi tọ́lọ́pàá ò fi rí kan ṣe sí, tán fi pe àwọn ológun wá, tán fi pe àwọn àmọ̀tẹ́kùn, tán fi pe oríṣiríṣi wá. Ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́, ẹ jẹ́ kí n lè fà á léjọba lọ́wọ́. Mo ti gbà pé mi ò lè fagbára mi ṣe. Ẹ jọ̀ọ́.
Kí ló kọ rẹ rí?
Sharon ni sà.
Òròmọdìẹ rẹ ọmọ àwòdì. Bẹ́ẹ̀ ni ìyá ẹ̀ lọ́ màsà. Ògbójú olè lẹni tó ń sọ pa èyí. Gbẹngbẹlẹ́kú dáńbí ó wọlé mọ̀kejì. Ọ̀dẹ́nu bodè kọ́kọ́ pamọ́. Ògún dábèdè lọ lórí olè àkọ́kọ́ níwàrún lóòótọ́ ìfalọ́pàá ọ̀ Ọ̀rúnmìlà ló fẹ́ jẹ bọ́lẹ̀. Ìwọ ọjẹ́ lọ́ọ̀rẹ́ máa ṣiṣẹ́ rẹ kọ́ ọmọ wa nǹkan jẹ. Ọmọkùnrin tó ń sọ̀rọ̀ rẹ̀ ògbóǹtarìgì awo ńlá méje ní bẹ́ńkùn ẹ̀ tó ti gbé mi tí ẹ ń sọ fún pé báyìí ni ọ̀sà yí ẹ, báyìí ni orin. Ìwọ òbí àtẹ̀yìntàn lọ́wọ́ mú má tẹ̀sùn awọ erin ní ẹnìkan tẹ̀sùn ọgbọ́n lẹ́nu sẹ́ẹ̀rì ọlọ́rìí máa jẹun rẹ ọmọ ṣègbésí ayé ọkọ jálé ọkọ ẹ ọgbọ́n má wá tí ọ̀sọ́nù kí kọ́mọ jẹ́ pé tán wá ń di akọ̀sùn ọba ń di ìwúra bó ṣe jẹ́ ẹnu torí mo bímọ tèmi.
Bàbá, lẹ́ẹ̀kan gbà tí mò ń ṣàlàyé ọ̀rọ̀ mi, mo sọ fún yín wípé bàbá tó bí mi lọ́mọ gangan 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 ló júwe ọ̀dọ̀ yín fún mi. Kí bàbá tó lè ní kí ọmọ òun kí ó tọ̀ aláwo lọ, ó ní ohun tó rí. Bàbá mi ó jẹ́ kó yé mi wípé lẹ́yìn Elédùmarè Ọlọ́run tó dá èmi àti yín, ó níbẹ̀ ṣe wà yìí pé kò sí nǹkan tẹ́ dáwọ́lé tí kò ṣeé ṣe, ipe kò sí nǹkan tẹ́ ẹ fẹ́ mú báyìí tẹ́ ẹ rí mú. Ó ní pé léyìí kò lè ṣòro ṣe fún yín. Ah, bàbá, bẹ́ẹ̀ wá tiẹ̀ wá ro tẹnì kankan, ẹ má jẹ́ kójú tì bàbá mi.
Mọ́ ti ẹ̀rù jọ jìnnà. Bàbá rẹ tó júwe àyìn fún ọ, ọmọ mi dáadáa.
Bẹ́ẹ̀ni.
Ọmọ pé Ṣàngó ìṣẹ́gbẹ́ oníbọn, òòṣà tí ó gborógbó bíi Ṣàngó òsì. Àbọ̀ gbọ́, àbọ̀ orí bí wọ́n ti fẹ́ mú bọ́ Ṣàngó àbí wọ́n mọ́bì sunsun wọ́n fi bọ́ Ṣàngó. Èèwọ̀, Ṣàngó lèmi yìí ṣẹgbẹ́ oníbọn. Bàbá rẹ mọ̀ mí dáadáa. Bọ́mọ eke bá sun mí kí mi jọ́nú bá bí mi wọ́n fèsì kéèsì tó díẹ̀.
Yes, sir.
Orí tó o bá lóò ṣe tán àti mú ìbéèrè kan lèmi ò bí ọ. Gbogbo ìrìn àjò tí bá bẹ́ńbẹ́ ṣó lè rìn?
Bàbá, má rìn.
Òkú ewúrẹ́ ní sáwọ́ ọ̀tá tẹlútẹlú, òkú àgùntàn ní sáwọ́ àgbẹ̀ mọ́ lè fọ́. Wọ́n gbá mi létí ọmọ òtó mú wọ́n jèmí láyọ̀ ọmọ gbìngbìn. Wọ́n fàjà òṣàgbá lórí gbàrúrú gbàrúrú wọn lọ́mọ ta lèmi ṣe. Mo lémi lọ́mọ fún ọjọ́ kìíní àná. Ǹjẹ́ tó bá jẹ́ mi lọ́mọ fún ọjọ́ kìíní àná, Wọ́n ní wọn ò ní la pópó títí wọn mọ̀ kangi, ẹnìkan ò ní lànà gàràgà gàràgà ọmọ kànjà. A nígbàwòrán gẹ́gẹ́ wọn mọ̀ fọwọ́ ẹ̀ lébi kan. O ò rí ìrìn àjò tó fẹ́ rìn, àwọn òbí rẹ gbọ́dọ̀ mọ̀ sí o. Ọ̀gbọ́ irú ìrìn àjò tó wà rìn ọ̀hún ìní látẹlẹwọ́ mi wò dáadáa.
Ó wá get sínsìn ibi tí mo sọ fún ẹ pé mò ń lọ ní àná yẹn. Àbí ṣe pé mo ti dé bẹ́ẹ̀, time ti ń lọ, ṣé you get?
Mo ti mọ̀, but still no, má pẹ́ o, má fojú mi sọ́nà.
Mi ì lè pẹ́, àìtètè sùn láìtètè jí, èmi ló máa rí láìpẹ́.
Mo ti gbọ́, but get me ice cream when you are coming back.
Oh, don't worry. Bring that.
Okay, dear. Bye bye. Má pẹ́ o.
Ìwé ewé yìí mo fẹ́ kó jí o, nítorí pé torítorí ńlẹja jínú bú, torítorí báyìí lè kú jínú gbó o. Mo fẹ́ kó jí ìgbà àgbẹ̀ bá dóko làárọ̀ àgbẹ̀gbà tá a bá jí ni làárọ̀ ẹni o. Kó jí o, kó wá jẹ́ fún mi. Àìpò obìnrin kó má jẹ́ o, jí kó wá jẹ́ fún mi o, kó jẹ́ bí iná kó gbà bí ẹ̀tù.
Ojú ogun láyé bá ti múra sílẹ̀.
Hello sir. Bẹ́ẹ̀ ni sir, mo ti fẹ́ débẹ̀ sir. Ah, mo tiẹ̀ ti débẹ̀ báyìí. Tí bá ti fẹ́ máa gé pa sí.
Bá ti múra sílẹ̀, bá ti rà fún ẹ lẹ́nu mẹ́fà, mi ò mọ̀ ojú ogun láyé.
Hello sir. Sir, bí mo ṣe fẹ́ ní èsì lára, ó ti rà, ó ti pòórá níwájú mi sir. Okay, sir. Okay, sir. Bẹ́ẹ̀ ni sir, mo ti fẹ́ débẹ̀. Okay, sir. Ah, ọ̀gá mo ti sún wọn.
Ọ̀kàrẹ̀ ọ̀kàrẹ̀, wàá gbọ́ mi, ẹjọ́ làbó oògùn rò tó ṣiṣẹ́ mọ́ pé bóní kọ̀kù bá kọ̀kù oníkiri ayẹ̀kiri.
Bóníkọ̀kùn bá kùnkùn, olékèrè ayẹ̀kèrè.
Tún pé bóní kọ̀kù bá kọ̀kù oníkiri ayẹ̀kiri.
Bóníkọ̀kùn bá kùnkùn, olékèrè ayẹ̀kèrè.
Oníkèrè mi ti ṣíkèrè.
Ṣé ò ń gbọ́ mi? Hello? Hello? Ah, ah. Hello? Ọmọ yóò kọ̀kùn mọ́ o. Èyí ti rí, kí ló ṣẹlẹ̀? Ah ah, èèwọ̀. Nǹkan kì í sọmọ kò sí lé. Ikú kì í pa kiri. Àrùn kì í ṣe gbá. Òfò gbọ́dọ̀ ṣàwo. Ó ṣe èèwọ̀. Èmi ó dà, n ò gbọ́dọ̀ wá pakóró bójú okùn kí n má rẹni tí ó tọrùn bọ̀.
Ìwọ, mo mọ̀ ẹ́. Àtijọ́ tí mo ti rí ẹ ni mo ti mọ̀ ẹ́. Ìwọ Inspector Ṣayọ̀ àbí bẹ́ẹ̀ kọ́?
Yeah, thank you so much. Thank you so much. Ẹ pẹ̀lẹ́, ẹ kúṣẹ́. Actually, ṣorí nǹkan tó jẹ́ kí n ní ká wá síbi láti sọ, ó yẹ kó yé wọ náà. And of course, ìwọ fúnra rẹ ti mọ̀ wípé gbogbo information ènìyàn pátápátá, gbogbo ẹni mo ti send sórí fóònù ẹ yẹn. But mo wá fẹ́ rọ̀ ẹ́ kó ṣiṣẹ́ yìí gẹ́gẹ́ bí iṣẹ́. Gbogbo nǹkan tó bá yẹ kó ṣe, ìwọ náà gbìyànjú láti ṣe. Ká lè make sure wípé ọwọ́ tó ẹni yẹn. Gbogbo àná lájọ máa gba oríyìn yẹn. And ìwọ fúnra rẹ, o mọ reason tá a fi gbé ẹ wá látọ̀hún yẹn wá síbí báyìí. You understand?
Yes, sir. But ọ̀gá, mo fẹ́ kẹ́ fi ọkàn balẹ̀ sir.
Okay.
Kò sí any problem. Mélòó mélòó irú ẹ̀ láti mú balẹ̀. Mo máa sa gbogbo agbára mi pátá láti kí n kọ́wọ́ bá kí n dẹ̀ mú balẹ̀. Kò sí problem, sir.
Oh, brilliant. Ọlọ́run á fún ẹ ṣe.
It's okay. And officer, so please let's go. All right. Yeah.
Bàbá, ìrítẹ́rí mi, ọlọ́pàá ni mí o. Kódà àwọn ọ̀gá mi ló rán mi láti ìlú wa lọ. Oǹdó ni mo ti wá bẹ ṣe rí mi.
Ah,
Òdìgbà tó o bá wí, ojú la fi wòran ọ̀gọ̀ngàn lé, ẹsẹ̀ báyìí la fi mú gìrìgìrì ọ̀nà. Mo ti rí la ojú rẹ̀ kéti rí.
Ẹ lúkà bàbá, ẹ ń ṣe.
Wàá dà igbó.
Àṣẹ.
Wàá dà ìtọ́.
Àṣẹ, àṣẹ bàbá.
Wàá di lílá.
Àṣẹ bàbá.
Ọ̀kàrè.
Ẹ ń ṣe bàbá, ẹ ń ṣe. Bàbá, wọ́n rán mi wá láti wá mú olè ńlá mi. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ sa gbogbo agbára yín, mo fẹ́ mú olè ńlá bàbá.
Ah ah ah, olè ńlá.
Bẹ́ẹ̀ni.
Gbéwìrì ìgárá ọlọ́ṣà, ọ̀jálé onílé fi bó tiẹ̀ lẹ́yìn, ọ̀dà gìrìgìrì wọlé onílé, kó wọn lẹ́rù, kó wọn lẹ́rù. Olè láti máa ń dá wọn jókòó, tí máa ń wọnú wọn, tí sì máa ń gbẹrù ọwọ́ wọn. Ah. Ọ̀dà ọ̀dà, mò ń gbọ́.
Wọ́n ní ẹni tó bá fẹ́ jagun ayé lájàyè, ó gbọ́dọ̀ sọ àmùrè ṣẹ́gun. Ẹ dákun, ẹ gbà mí, mo fẹ́ mú olè ńlá.
Ọlọ́pàá kéwe, kì í ṣe àmùrè ìṣẹ́gun nìkan ní ó san, yóò san bàǹtẹ́ oògùn pẹ̀lú, nítorí pé oògùn oògùn ńlá fi jagun ayé lájàyè. Ó san bàǹtẹ́ oògùn, ó san bàǹtẹ́ oògùn. Ọlọ́pàá, wọ́n tì ọ́ lẹ́yìn bí ìgbẹ́kẹ́ tí ń fọwọ́ tilé, bí ìgbà àlámù tí ń fọwọ́ tì bá ògiri, nítorí pé ojú ní í ṣonígbọ̀wọ́ orí, gògògóńgò ní í ṣonígbọ̀wọ́ ọ̀nà fún, àtàǹpàkò báyìí ní í ṣológì ní ìka. Ọlọ́pàá, á jọ pawọ́pọ̀ báyìí láti mú olè ńlá ni. Á dẹ̀yìn ẹ̀ kodò, á tì wọnú omi, á gé lẹ́sẹ̀, á ka gbogbo ọwọ́ ẹ̀ kò báyìí tí ò ní lè jalè mọ́. Fọkàn rẹ balẹ̀, ó níṣẹ́ ńlá kan tí wọ́n ṣe fún ọ, iṣẹ́ alátìkè, nítorí pé ajá kan ń bẹ nínú ilé olè ńlá. Ajá yìí ló fi ń ṣohun àmúṣagbára. Ṣé o mọ̀ pé láàjọ ní jẹ́ lókìlì, lókìlì ní jọkọ̀, ọ̀kọ́ ní jájá, lókìlì ọlọ́gbọ́n ẹran, ẹranko tó gbọ́n bí ajá ò sí, èyí tó ya wèrè bí ẹṣin ò wọ́pọ̀. Ajá ló mọmọ tiẹ̀ fún lọ́mú, ó mọ tòdò ọ̀yà kì mọ́lẹ̀. Ẹṣin ní gbọ́mọ tiẹ̀ lẹ́ẹ̀ tí ń gbọ́mọ lọ́mọ kiri àyè gbogbo. Ọjọ́ òtọ́jọ́, ọjọ́ òtọ́jọ́, dífá fún Ògún nígbà tógùn tí kọ̀lé ọ̀run bọ̀ wá sílé ayé. Wọ́n ní kògùn mẹ́ran, Ògún májá. Ẹni ajá bá bá wádé ńlájà bá relé. Àtíkè yìí lọ́ọ́ fẹ̀ sára ajá yìí. Bọ́ ọ bá ti fẹ́ sí i, ajá òun ó pòórá, yóò parẹ́, nítorí pé tí pẹ́pẹ́yẹ bá tẹdò á parẹ́, bóṣùmàrè bá yọ sọ́mọ á parẹ́.
Ẹ dákun bàbá, tí ajá ìbá wa pòórá, ẹ jọ̀ọ́, kí ni kí n ṣe?
Ìgbà náà ló láǹfààní àti wọnú ilé agbára ẹ̀. Tọ́ ọ bá ti wá dásẹ̀ wọnú ilé agbára ẹ̀, ìwọ pè mí lórí aago, wọ́n máa sọ ohun tó lò tó fi mú, wọ́n máa sọ fún ọ.
Wọ́n gbọ́ o, àìmọṣẹ́ kọ́ ọmọ orúgbọ́n ẹ ló máa mú kó torí bomi gbóná. Ṣùgbọ́n mo dẹ̀ mọ àwọn tó ràn ẹ́, mo mọ irú iṣẹ́ tó ràn ẹ́, nítorí skido lọ ṣe ràn ẹ́, èyí tí wọ́n ò mọ̀.
Baby, I'm so sorry.
Tún pè mí ní baby.
Ebi kọ́ mo rọra mi, wọ́n rán mi ni. I'm very sorry, please.
Èmi ò lè ńlá, wọ́n ń dáṣọ irú ẹ̀ ṣòro níwájú èmi ò lè ńlá.
Bọ́mọdé gbọ́gbọ́ kúkú lẹ́rùn, ìyá rẹ̀ agbọ́gbọ́n sísìn nígbà òjò. Àjùra wa lọ o, àjùra wa lọ o. Tìjàkadì kọ́, tìjàkadì kọ́. Ẹrù kí oyin o, ẹrù kí oyin o, ẹrù kí oyin o. Àtẹni tí ó rà níbẹ̀ ó máa san.
Àǹtí Ṣayọ̀.
Mo látẹni tí ó rà níbẹ̀ ó máa san.
Àǹtí Ṣayọ̀ rí ẹ̀.
Torí bẹ́lẹ́ṣẹ̀ bá ń jìyà, ó ṣeé ṣe kó lódodo bá ń pín níbẹ̀. Bẹ́lẹ́ṣẹ̀ bá ń jìyà, mo ló ṣeé ṣe o, kó lódodo bá ń pín níbẹ̀. Ẹrù kí oyin, ẹrù kí oyin náà, ẹrù kí oyin, ẹrù kí oyin manu ni kanana fanana finu mi kanana sina onai. Ẹ gbàlejò ọ̀ràn, olè ńlá, Olè ńlá, olè ńlá, olè ńlá, olè ńlá, ẹgbàlejò ọ̀ràn. Olè ńlá, olè ńlá, olè ńlá.
Fine, Daddy.
Báwo ni?
Oh, okay.
Ojú ẹ̀ máa kọ̀ rẹ lọ́wọ́ kẹ́. Kí ló dé tó kárí bọ́dún? Kí ló ṣẹlẹ̀?
Daddy, ọ̀rọ̀ guy olè ńlá yẹn ló ń disturb mi.
Kí ló ṣe? Kí ló ṣẹlẹ̀?
Ẹ ṣe mọ̀ pé mo sọ fún yín náà pé mo fẹ́ tọpinpin ẹ dẹ̀ ní pé kí n go ahead.
Yes.
So ibi tí mo wá jáde lọ, nǹkan tó ń ṣàsọ fún mi bẹ́ẹ̀ òun ló ń jẹ́ kí n máa wà worried a little. Ẹ wọ́n ní pé mo máa need láti bí ẹni pé mo fẹ́ kú fọ́jọ́ 7.
Bẹ́ẹ̀ ni pé.
Ká ní pé èèyàn máa kú for 7 days.
Ṣe fẹ́ àti fíìmù pẹ̀lú yín?
No, Daddy. Bíi pé ń sìn, ah, ok, èèyàn máa padà jí o, wọ́n máa jí o. Ẹ̀hẹ́n. Wọ́n ní pé bí wọ́n máa mú èèyàn sínú pósí pé because pósí náà fi ṣiṣẹ́ yẹn fún bọ̀bọ̀ yẹn. Ìpè so fún ọjọ́ 7 pé after 7 days ìpè èèyàn máa jí pé, but before that time pé wọ́n máa announce obituary èèyàn gangan bí pé èèyàn ti kú, tí àwọn èèyàn máa believe pé èèyàn ti kú gangan. Later èèyàn kan máa wá jí padà ni.
Ẹni tó sọ pé ó fẹ́ kú ò tí ì yé mi. Ṣé babaláwo ló máa sin sínú pósí tó máa jí dìde níjọ́ keje ni? Nǹkan tó ń sọ ò yé mi dáadáa.
Bí ká ní pé character mi ló máa kú, bí èèyàn pé bí ọ̀tá èèyàn ló máa kú.
Mo tún gbọ́ tuntun character èèyàn bí ìwọ.
Kò ní jẹ́ mi gangan, mi ní kú.
Ẹ ò ní kú, wọn á kàn gbé lódì ẹ sínú pósí ni.
Olódì mi, exactly.
Tó bá dijọ́ keje.
Ẹ̀hẹ́n, olódì mi yẹn máa wá dìde padà.
Bíi Jésù àbí? Ẹ.
Irọ́, as in bí olódì mi.
Ẹ òun náà ni olódì ẹ á tún wá dìde ní ọjọ́ keje bíi Jésù. Tó mọ̀ pé Màríà ló bí wọ? Ṣé ńgbà tí wèrè kan wà ní kọ́nà kan tó sọrú nǹkan bẹ́ẹ̀ yẹn, nǹkan bàtà bàtà bẹ́ẹ̀ yẹn fún wọ, ìgbà tí wọ́n délé ò lórí tó ń rò ní? Ó lọ síbì kan, èèyàn kan wá ń purọ́ fún ẹ yí pé the only ájò tóun lè ṣe fún ẹ ní pé kọ́ tẹ́ ẹ o, àbólódì ẹ o, kọ́ gbé sínú pósí fúnjọ́ 7. Ṣé orí òní bá tẹ onítọ̀hún jẹ́? Wèrè wo ló ń sọ̀sọ́kù sọ fún ẹ?
Ẹ bọ́ Daddy.
Má daddy mi lókè, àwọn ọmọ pé ìwọ nìkan ló wà lọ́wọ́ mi. Má bà tèmi jẹ́, jọ.
Actually, Daddy, nǹkan tó jẹ́ kí n sọ fún yín gangan, wọ́n ní pé tí n bá fẹ́ ṣe kinní yẹn pé mi ò lè ṣe without the consent of my parents, pé ẹ gbọ́dọ̀ fọwọ́ sí kẹgbà, so a máa wá lọ síbẹ̀. Kó ń ṣe pé bóyá èèyàn máa kú o.
Ẹ o ti sọ́lẹ̀ kan, kí n fọwọ́ sí, kí n sign sí.
No, ẹ ní láti sign lẹ́ẹ̀kan, láìpẹ́ kan máa agree to it pé okay, a máa ṣe o. Èèyàn dẹ̀ máa ṣe. With that, èèyàn máa lè rí bọ̀bọ̀ yẹn mú. Daddy, I know it's risky, right? But I love my job. I love my country.
Iṣẹ́ wo ló ń láì? Kí ló ń sọ lẹ́nu tí ò dùn? Ah, Sharon, kí ló ń sọ lẹ́nu tí ò dùn? You like your job.
Ẹ ṣe wá rí, téèyàn bá tún wá rò lọ báyìí, by the time téèyàn bá fi máa rò bọ̀ báyìí, èèyàn máa rí pé owó ọ̀tẹ̀ láti ṣe fún ìlú èèyàn. I love my country so much. Nǹkan tí mi ṣáà ṣe travel out nìyẹn tó fi jẹ́ kí n wà pẹ̀lú yín bíbá. Ẹ wá imagine kó jẹ́ pé Ọlọ́run wá fún mi ní bọ̀bọ̀ ìmú.
Bàbá wo ló ń mú?
Olè ńlá.
Kí ló ń lé káàkiri tó kí ló ń jó ẹ lọ́wọ́ tó fi jólẹ̀? Olè ńlá wo ló ń lé káàkiri? Ẹ ṣé wọ́n nìkan ni sójà tó ń invite ni? Ṣé wọ́n nìkan ni sójà tó ń invite wà kọ́ ẹ wá ẹ̀pọ̀n ọlọ́pàá? Ṣé wọ́n nìkan ni tó ṣe jẹ́ dandan dandan ìwọ ló gbọ́dọ̀ mú? Ó rí pé kà ní ẹ, Sharon. Yes, ìwọ nìkan ló wà lọ́wọ́ èmi àtìyẹ́ ẹ. Ó wá ṣe tọ́nsìn a rí ẹ láti kékeré tó fi dàgbà tó báyìí. Nǹkan tó wá fẹ́ fi sọ fún wa ni kó gbé character àbí kó gbé olódì ẹ sínú pósí, kó wá gbẹ́lẹ̀, kó gbé pósí sínú ẹ̀, kó da yẹ̀pẹ̀ bò.
Lẹ́yìn ìjọ́ keje, wèrè yẹn wá sọ pé wàá tún jíǹde. Sọmọ wa wú kinní yẹn, wọ́n á wá jí ẹ padà bíkọ́ kò yé mi, wàá máa lọ sọ́run.
Kó tiẹ̀ ní pé bóyá wọ́n máa gbé sílẹ̀ dalẹ̀ bò, but ẹ̀ ń get it wrong ni o.
Mo ń get it right ni, my dear.
Ẹ̀ ń get it wrong, kò ń ṣe pé bóyá ó máa kú gangan.
Mo rò bí nǹkan jẹun lọ́pọlọ ẹ̀. Tó fẹ́ balẹ̀ ayé mi jẹ́ ni ìwọ tó fẹ́ tó máa ṣẹ̀yìn mi. Ó wá sọ fún mi pé láì ṣàárẹ̀, láì ṣe nǹkan kan, wèrè kan tó ń lòun pawọ́dà, ó wá ní wọ́n á gbólódì ẹ̀ sínú pósí. Tó bá tún sọ, màá wo mi ò ní sọ pé o jẹ́ sójà o, màá la bàtà ìmú ẹ lórí ni. Ṣé ó yàká ní? Ó dẹ̀ jókòó síwájú mi, òun bá mi sọ ẹ jọ̀rọ̀ ní kò wọnú pósí ẹ kò ṣe kinní kan ká tẹ òbíṣúárì. Òbíṣúárì ta ni? Mo ti tẹ̀ ẹ́. Tí bá mọ ẹni tó sọ kinní fún ẹ gan, màá gbé àwọn ọlọ́pàá lọ arrest ẹ.
Ẹ̀yin kọ́ lẹ máa tẹ̀ ẹ́.
Wo mi dáadáa. Mo mọ nǹkan tó lè ṣe. Mi ò lè fọwọ́ sí i, mi ò dẹ̀ nífẹ̀ẹ́ sí i. Bó ṣe ń sọ ìgan, ó ń irritate mi. Mo dẹ̀ mọ̀ má lọ ṣe nǹkan kan lẹ́yìn. Ṣó ti gbọ́? Mi ò mọ nǹkan tó ń ju ẹ lọ́wọ́ tó ṣé ìwọ nìkan ní sójà ni? Ìwọ ló fẹ́ mólè ńlá. Ó ti mú kékeré náà kó tó fẹ́ lọ mú ńlá. Bó ṣe ń wò bí bèbí Kingsway.
Ilé owó ọmọ mi.
Bàbá, àlàáfíà ni.
Pẹ̀lẹ́.
Ẹ̀yin sà.
Jókòó, jókòó.
Bàbá, mo ti ṣetán.
O ti ṣetán?
Bẹ́ẹ̀ni sà.
Ìlọ ti yá.
Gbẹ̀ngà.
Sir.
But me really understand. Tí n bá sọ wípé ó yé mi, irọ́ ni mo pa. Pẹ̀lú gbogbo effort ọmọ yẹn, ó padà rí kúhe lórí issue yìí. Àbí Gbẹ̀ngà, kí ni nǹkan tí wọ́n rí sí? Torí kò yé mi o.
Sir, ibi tá a dé yìí, mi ò gbọ́dọ̀ máa fi ọ̀rọ̀ sábẹ́ àwọn sọ, sir.
Okay.
Ó ti dàrú mímì gan lójú, kò yé mi mọ́, sir.
Are you sure?
Yes, sir.
Ah! Agbára díẹ̀ o. Ọmọ yìí dẹ̀ try gan. Gẹ́gẹ́ bí nǹkan tí ọmọ yẹn sọ the other time tá a bá sọ̀rọ̀, ó jẹ́ kó yé wa wípé mélòó mélòó ni irú ẹ̀ tóun ti mú. And pẹ̀lú record ọmọ yẹn lóòótọ́, ó ti mú àwọn tó tiẹ̀ heavy gan, tó tiẹ̀ ń dàlú láàmú ju even olè ńlá yìí, ó ti mú wọn náà.
Nǹkan tó jẹ́ kó dàrú mọ́ mi lójú ọ̀gán ni ẹ̀, sir.
But at the end of the day, wọ́n padà waste life ọmọ yẹn lórí case yìí náà. Kò yé mi o. Àmọ́ Yorùbá sọ wípé tẹ́rù bá kọlẹ̀, tó bá kọ̀kẹ́, ó tún níbi kan tá a máa ń gbégbá.
Exactly, sir.
Máa try possible best mi láti rí wípé àríbọ̀pọ̀ yẹn mú.
Inú mi á dùn, sir.
No problem. It's okay. You can go.
Thank you, sir.
All right. All right.
Sharon, o gbọ́dọ̀ sùn inú pósí tó wà ní fọjọ́ 7. Ẹ̀yọ́ o ò ní jẹun, o ò ní mumi, o ò sì gbọ́dọ̀ wẹ̀. Tó bá di ní òórọ̀ ọ̀la, ọkàn odò kan aró, o gbọ́dọ̀ mú o. Tó bá di lọ́túnla, ọkàn odò kan ẹ̀jẹ̀, o gbọ́dọ̀ bù sànsẹ̀. Tó bá wá yá, ọ̀pàjà jànú olórí méje yóò pọ̀ àdó fún ọ, àdó ńlọgbà tó gbé mi ló tó dókìá o. Torí wọ́n ní ẹ̀ ń bá kẹ́wì kánmọ́lẹ́kúnlé, ayé ń bọ́nà gbé ọ̀nà yẹ̀nà kọ̀nà, àmọ́ lọ́wọ́ àmọ́ lẹ́sẹ̀, ayé wo bí òtútù wọ́n gbámù sí, káàrún mọ̀lẹ́ wo bí òtútù kí wọ́n gbé ọ sí ni o. Ọkọ́ lálátẹ̀lé àdá, ẹ̀wùrì ló bíbọn, ọba ńlẹ̀ arọ́ bàbá tó bí ẹ lọ́mọ, láká ayé ló sàbẹ̀. Ẹni tí ó wẹ̀kún ní òtútù yọ tọ́jú kíjìpá, èèyàn tí ó sọ̀rẹ́ sọ̀nà, olúwa rẹ̀ ó lámì àwọ̀. Sáré! Ọ̀dà báwọn, ọ̀dà báwọn. Ibi tó wà nù. Ẹ̀yin àgbààgbà, ẹ̀yin àjànú ilé mi, ẹ má jòjú ó tì mí o. Ààyè ni mo fún yín, ààyè náà ni ẹ fi sí lọ o. Ẹ má jẹ́ ń gbà lọ yín lóku o, kọ́ lọ rí kọ́ bọ̀ rí. Dábàá, dábàá. Sharon.
Mò ń gbọ́ gbogbo ọ̀rọ̀ tó ń sọ, mò ń gbọ́ sọ̀rọ̀. Ẹ kí ló wá ṣẹlẹ̀ lẹ́yìn yẹn? Mo ní kí ló ṣẹlẹ̀ lẹ́yìn yẹn, ńbo ló wà? Wo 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 wo, ńbo ló wà ni mò ń sọ fún ẹ. Because I want to see her. Wo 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 wo, ẹ bá ń wọ́ ọmọ mi jáde. Nǹkan tó lè sọ fún mi sìn tó lè wọ̀ mí létí nìyẹn. Ẹ bá ń wá ọmọ mi jáde. Kí lẹ̀ ń wá kiri? Kí lẹ̀ ń wá kiri tẹ́ ẹ tí ì rí láti jọjọ́ yìí? Mo fẹ́ mọ ibi tọ́mọ mi wà. Wo ẹ, Ọlọ́run ò ní bà tiẹ̀ jẹ́. O ti gbọ́? Ọlọ́run ò ní bà tiyín jẹ́ o. Ẹ gbọ́dọ̀ rí ọmọ mi, ẹ gbọ́dọ̀ rí, ẹ bá ń wá jáde. Anywhere àtẹ bá lè wá lọ náà ni. I don't want to know. But ẹ provide, ẹ bá ń wá jáde. Ẹ ṣáà bá mi wá ọmọ mi jáde. Mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run o. Ojúkan ẹ̀pà ojúkan èrè ni o. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín. Ilé àtọ̀nà yín ò ní dàrú o. It's okay. Kó má jẹ̀bi tí ọmọdé sọ pé òun fẹ́ lọ ló lọ. Àbó tí lọ ṣe nǹkan tí mo ní kó má ṣe.
Ẹ jọ, ọmọ mi ńkọ́? Kí ló ṣe ọmọ mi?
Orí pé wọ́n ṣì ń wá kiri náà lọ sí wa.
Ah, ẹni bóyá nǹkan tó ẹni kó má ṣe, bóyá tó ti lọ ṣe nǹkan yẹn, kí ni nǹkan náà?
Kí ni mo sọ pé kí ló ń sọ, kí ni mo ń sọ? A máa rí ọmọ, fara ẹ balẹ̀, ó dé títí ẹni ẹ.
Etí ò dùn mí o, ẹni kó má lọ jẹ́ pé nǹkan tí ọmọ ìlú òun fẹ́ ṣe ló lọ ṣe. Mo gbọ́ o, mo gbọ́. Kí ló ṣe ọmọ mi? Ẹ sọ pé ohun tó ṣe ọmọ mi fún mi o.
Bó ṣe máa létí mọ́gànrún nìyẹn. Ta ló sọ fún ẹ pé bóyá nǹkan tó fẹ́ lọ ṣe ló ṣe? Ó mọ̀ bóyá ọmọ ẹni àbáwọn tí mò ń bá sọ̀rọ̀. Wo ṣe sùúrù arábìnrin, tí tèmi wà lára mi o.
Ìjọ torí Ọlọ́run, ẹ bá mi wọ́ ọmọ mi o.
Ṣé kì í ṣe ọmọ tèmi ni? Ṣé kì í ṣe ọmọ tèmi ni? Àbí kí ni wàhálà wo ni mò ń ṣe látijọ́ yìí? Lọ fọkàn ẹ balẹ̀ o, gbogbo eléyìí tó ń ṣe yìí kò ní kọ́ ọmọ jáde o. Ọlọ́run máa bá wa rí. Lọ fọkàn ara ẹ balẹ̀.
Ẹ̀ ń bá ká wí ká mọ lẹ́kúnlẹ̀ ń bọ́nà ìwé ọ̀nà yẹ̀nẹ̀kọ́nà. Ẹ̀yin àgbàlagbà ṣáró ọ̀pọ̀jọ́ keje tó ti wà ní báyìí. Ó yá dìde, mo fẹ́ kó pàdé mi báyìí. Ojúkòrò ìpojúkòrò jẹ. Sharon, mo fẹ́ kó dìde o, ibikíbi tó bá wà kó sáré tètè. Sharon, ó yá dìde, dìde, ẹ̀rù gàlè kó dìde ndé. Ìwọ ni ayé rẹ bàjẹ́. Ọwọ́nú ilé mi wá, ó fara kásá ọdẹ.
Èmi ni, èmi ò lè ńlá ni. Ọjọ́ òní lọ́jọ́ kó bọ́jọ́, oṣù òní lóṣù kó bóṣù, ọdún òní lọ́dún kó bọ́dún. Ọ̀gá lẹ́nìí, ọ̀gá lọ́la, aṣọ aláṣọ lọ̀gá dàbora. Omi ara mi ó dèwọ̀ fóṣó, ó dèwọ̀ fàjẹ́. Ẹ̀jẹ̀ ara mi ó dèwọ̀ fóṣó, ó dèwọ̀ fàjẹ́. Èmi náà ni.
Ayé rẹ ò ní dáa bó o ṣe ń pè wọ ni. Mo mú odidi ọmọ, mo ṣe kanú àpò nu pósí. Dákun, ọmọ sáró ti bẹnu pósí ń bolo gbèsè.
Ó wà ní ìkáwọ́ mi. Ìwọ mọ àyínìkẹ́ni, èmi sì mọ àyínìpadà.
Àpò lórí ibu ni ọ ni. Èmi mọ̀ ní akíkanjú ọdẹ ọgbọ́dọ̀ dẹgbẹ́ ọlọ́gbẹ̀rẹ̀gẹ̀dẹ̀ mọ́tàgùn mọ̀nà tí ọgbọ́dọ̀ gúgẹ́ ẹ̀ bá rò náà. Ìjọ tí ọwọ́ ọ̀kẹ́rẹ́ bá jáǹtakùn, ìjọ náà ni ó sùn sẹ́nu àrò. Ọwọ́ ọ̀kẹ́rẹ́ olè rẹ̀ jáǹtakùn lónìí, mú ọ̀dẹ̀ mi nínú ló kù sí.
Ìdàrú.
Àmọ̀tẹ́kùn.
Ti bàjẹ́ wọlẹ̀.
Àmọ̀tẹ́kùn.
Ti bàjẹ́ wọlẹ̀.
Àmọ̀tẹ́kùn.
Ti bàjẹ́ wọlẹ̀.
Ṣé ẹ rí, gbogbo wa gbúdọ̀ ti ìwà ìbàjẹ́ wọlẹ̀ ni o.
Bẹ́ẹ̀ni.
Lórí ìpàdé táwọn ọ̀gá wa ṣe lánàá lórí olè ńlá, òun ni mo ní kí n fi tó yín létí o. Ẹ wo, àwọn ìjọba ti wá pe gbogbo wa báyìí o. Wọ́n ní ká darapọ̀ pẹ̀lú àwọn agbófinró. Àyà ti bẹ́lẹ̀, ó ti bẹ́ àrí báyìí. Nǹkan tí mo ní fi tó yín létí nìyẹn.
Àmọ̀tẹ́kùn.
Ti bàjẹ́ wọlẹ̀.
Àmọ̀tẹ́kùn. Àmọ̀tẹ́kùn.
Ti bàjẹ́ wọlẹ̀.
Ooo! Ògún gùn mí. Ah! Lórí olè ńlá kọ́ ni. Ṣíkùn la máa mú, ṣíkùn la máa mú. Kí lẹ rò?
Bẹ́ẹ̀ni.
Àmọ̀tẹ́kùn.
Ti bàjẹ́ wọlẹ̀.
Àmọ̀tẹ́kùn.
Ti bàjẹ́ wọlẹ̀.
Ẹ ṣáà mọ̀ pé àṣìṣe àṣetì rí.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ táwọn bàbá wa gbé wọn wá ni.
Bẹ́ẹ̀ni.
A dẹ̀ ṣe ká má rí ṣe rí.
Bẹ́ẹ̀ni.
Kò bu wa lọ́wọ́ rí.
Àbí?
Ó kún olè gungungungun kó má níbi tó ti gùn wá. Èmi mọ̀ pé olè ńlá yìí a máa mú. Àmọ̀tẹ́kùn.
Ti bàjẹ́ wọlẹ̀.
Àmọ̀tẹ́kùn.
Ti bàjẹ́ wọlẹ̀.
Ẹ wo, àìsílẹ̀ ológìnní, ilé ìdílé èkúté.
Bẹ́ẹ̀ni.
Olè ńlá tá à ń sọ yìí, ó wá ságbègbè mi náà.
Irọ́ o.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín o. Ó wá o. Ṣùgbọ́n nígbà tó kẹ́rù tó kẹ́rù, ìgbà tó máa dé ọ̀dọ̀ ìyàwó tèmi nílé tèmi tí mò ń gbé, akọ ló bá ìyàwó tèmi náà. Ẹ wá wo, nígbà tíjọba ti wá sọ fún wa wípé àwa náà ká darapọ̀ máwọn yìí, ṣíkúnbà làámu o.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ṣíkúnbà làámu. Àmọ̀tẹ́kùn.
Tìbàjẹ́ wọlẹ̀.
Àmọ̀tẹ́kùn.
Tìbàjẹ́ wọlẹ̀. Ẹ wò ó, mo fẹ́ kí gbogbo wa pátápátá ká ta pápá mọ́ra o. Ẹ wo, tá a bá débi iṣẹ́ ṣíṣe là ń ṣe o.
Bẹ́ẹ̀ni.
Ọ̀lẹ tí ó mọ̀nà ni kó jókòó déṣẹ́ kó wá wo bébi tí ń pa ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo, ẹni tó bá mọ mímú mu kó mu o.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo, ẹni tó bá mọ ní lálá ẹjọ́ la o.
Ah, ó ṣeun.
Ẹni tó bá mọ wíwẹ̀ wẹ̀ ẹjọ́ wẹ̀. Ṣé ẹ rí ọ̀rọ̀ olè ńlá tá à ń sọ yìí? Ẹni tó bá máa jagun ayé lájàyè ni o, ó gbúdọ̀ sọ àmùrè ìṣẹ́gun.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ ti gbọ́?
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ olè ńlá tó ń bẹ́lẹ̀ yìí, àjọṣe gbogbo wa ni.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Àmọ̀tẹ́kùn.
Tìbàjẹ́ wọlẹ̀.
Àmọ̀tẹ́kùn.
Tìbàjẹ́ wọlẹ̀.
Àmọ̀tẹ́kùn.
Tìbàjẹ́ wọlẹ̀.
Ọ̀rọ̀ olè láì tí wá di nǹkan mi, ó ti wá star ju Ṣínà Rambo gan lọ báyìí. Bẹ́ẹ̀ni, ṣẹ́jú ẹ̀ wá ni. Wẹ́ kò sẹ́jọ́ lọ́wọ́ ẹ o, ọwọ́ ìjọba lẹ́jọ́ wà.
Ẹ wá ṣe bẹ́ẹ̀ rà làwọn fẹ́ wò.
Mr. Man, calm down now.
Ẹ rà kó rà kẹ́ mú lẹ̀ ni.
Fún wa bí láti bá ìrajà ni.
Eléyìí tí gbogbo ọba dìde fún èèyàn kan yìí. Ṣé èèyàn kan síwájú gbogbo ọba ilẹ̀ Yorùbá lọ ni? Ọ̀gá, ó má jẹ́ ga o.
Àǹtí, ẹ jọ̀ọ́ má bínú. Ẹ jọ̀ọ́, ṣé Skido náà ni olè ńlá ni?
Rárá o, wọ́n yàtọ̀, ọ̀tọ̀ ní Skido, ọ̀tọ̀ ní olè ńlá. Skido ló rìn tẹ́lẹ̀, kódà kó wọ́n ti mú sí. Olè ńlá ló wà ń tà sí.
Ó wà nílẹ̀ tí bá fẹ́ mú bó ṣe ń lọ, òun rèé.
Ẹ máa ní sùúrù, àmì ẹ̀kọ́ báyìí.
Ọjà là ń tà, wèé bólẹ̀. Ó ní wèrè.
Ẹ gbà kẹ́ fún mi change. Ó wà lára yín.
Gbà. Ó ṣe mo ṣe fún ẹ lówó ẹ.
Olè ńlá ni kẹ́ fún mi o. Gbà o.
Ẹ máa lọ. Ẹ máa lọ. Wọ́n dìde fún gbogbo ọba, inú ẹ̀ dìde fún yàn kan.
Ó ṣàwà lára tí.
Òun bí ọmọ ẹran, bàbá.
Dẹ́yìndé, wọ́n lọ ń gbà wá ní o. Kí lórí sọ̀rọ̀ olè ńlá tí wọ́n sọ?
Fẹ́ńdọ̀ fẹ́ńdọ̀, ẹlẹ́gbọ̀n, fẹ́ńdọ̀ ní sẹ̀.
Ẹjọ́ tí olè ńlá yẹn
Ó wà ńlẹ̀. Àwọn gan rè.
Kí ló ṣẹlẹ̀ láàrin Chelsea àti Man U?
Wọ́n sọ̀rọ̀ Nàìjíríà, ìwọ́n sọ̀rọ̀ Chelsea àti Man U.
Ẹ jọ̀ọ́, ẹ gbà mí nítorí Ọlọ́run, kí ló ṣẹlẹ̀ ní Nàìjíríà?
Ló bá dé.
Bàbá wí ti báwo ló ń jẹ mí? Tẹ́ lè sọ nǹkan tó ṣẹlẹ̀ ní Man U.
Tí gbogbo rọ̀gbọ̀dọ̀ tó wà nílẹ̀ ìbò báyìí ti ọ̀rọ̀ bọ́ọ̀lù.
Kí n tèmi pẹ̀lú rògbòdìyàn tó ń ṣẹlẹ̀? Kí ló kàn tèmi pẹ̀lú olè ńlá? Bóun kó kúrò lólè ńlá kó bọ́ sólè kéékèèké. Kí n tèmi? Ṣé ká máa sá lọ ni àbí ká dúró?
Ilé gbó. Ẹ jẹ́ fún mi.
Ẹ jọ èyí tó bá kàn ẹ́ nínú ẹ̀ òun ni kò tẹra mọ́ gbọ̀gbọ̀gbọ̀n. Dáadáa.
Aláyé fún èmi lóògùn máa bá tiẹ̀ lọ.
Ẹ jẹ́ fẹ́mi ní pọ́ǹjà yìí torí ọ̀rọ̀ Chelsea ló bá mi.
Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀ bí ọ̀nà ló bá dé. Jàre.
Mo máa fún yín lówó lẹ́tà ẹ̀.
Àbùnrin. Sílẹ̀ aláyé wọ́n máa ṣe máa wá ẹ̀mí fún mi lówó jàre.
Ẹ wà, èwo ni ti olè ńlá yìí tó kàn disturb gbogbo country, tó ń dààmú everybody, tó ń dà wọ́ ọlọ́pàá ríboríbo, tó kàn fún wa wàhálà, tó dé kó dẹ̀ ń pé àmọ́ṣẹ́ wa níṣẹ́?
I wonder o, ó yà mí lẹ́nu gan torí pé kí ni Skido lálé títí títí tí ààrẹ mú wèrè kan wá wọlé wá ní òun olè ńlá. Ṣé o ti jẹ́ pé tí bá ń lé olè máa mú tán, olè ńlá wá ń disturb àwa. Ibi tí ọ̀rọ̀ tó dé yìí, ẹ tọ́rọ̀ dé yìí, máa fi ṣe ọlọ́pàá rẹ̀ torí pé kí ni gold àti diamond wà lé wọ́n retí mi, mi mo lè kú fọ́tàyọ̀ ẹ̀dẹ̀ ṣe à.
Inspector Tọ́lá.
Kí ni?
Kò ń ṣe gbogbo nǹkan tó ń ṣe lásìkò ìlú ẹ̀ kó máa sọ. O ò ní dẹ̀ ó fẹ́ fi ṣe ọlọ́pàá lẹ̀. Nǹkan tí mo believe pé ó yẹ ká ṣe nísìnyí bá ṣe máa gather information tó máa help gbogbo situation tó wà nílẹ̀ yìí. Ó fẹ́ fi ṣe ọlọ́pàá lẹ̀, why?
Kí wọ́n lọ kú fọ́tàyọ̀ àbí?
Ṣó mọ̀ pé ara challenges táwọn ọlọ́pàá máa ń face lélẹ́yìí ni?
Wo, má dá Tọ́lá lóhùn. Nǹkan tó sọ yẹn gangan la máa ṣe.
Fine.
A ní láti help out.
Èmi máa fi ṣe ọlọ́pàá lẹ̀.
Èmi ò ní ńlá, ọjọ́ ní lọ́jọ́ kó bọ́jọ́, oṣù òní lóṣù kó bóṣù, ọdún òní lọ́dún kó bọ́dún, ọ̀gá lẹ́nì, ọ̀gá lọ́la, aṣọ aláṣọ lọ̀gá dàbọ̀ra. Omi ara mi, ó dé wọ̀ fóṣó, ó dé wọ̀ fàjẹ́, ẹ̀jẹ̀ ara mi, ó dé wọ̀ fóṣó, èmi ò.
Gbọ́dọ̀ dákẹ́, ọ̀gbẹ́ni, wọ́n bí báyìí, ó ti ń ṣe, ó ti pẹ́, ó ti yẹ bẹ́ẹ̀ yẹn. Tó bá nífẹ̀ẹ́ ara ẹ̀, ó máa bí ẹ kó lè ta surrender rẹ̀. Kò sí ọgbọ́n tó lè lò, kò sí ète tó lè lò lónìí, òun la máa mú ẹ, ok?
Yes, olè ńlá àbí kí ló porúkọ ẹ̀?
Orúkọ tó bá mú ọmọ ló lè jẹ́ lẹ́yìn odi o. Ó bá ìjólè ńlá, ó bá ìjólè kékeré, a máa mú ẹlẹ́nì nítorí pé ọwọ́ pálábẹ́ ó ti ségi lẹ́nì. Gbogbo ẹni tó bá wù nìkan nínú ìgbẹ́jọ́, a máa mú ẹlẹ́nì. Oya, everybody shoot him, shoot!
Ẹ̀yin kéré ẹnu èmi olè ńlá lẹ fẹ́ kojú ẹ̀. Mi fẹ́ pààyàn lẹ́nìí.
Ẹ shoot ẹ, ọtún ọdẹ, ẹ shoot ẹ, shoot ẹ.
Take cover, take cover.
Ẹ wá, shoot ẹ, ẹ shoot ẹ,
Kí ni?
Wo bí kò sí nǹkan tó lè ṣe, bó fẹ́ bó kọ̀, I will definitely get you today. Màá mú ẹni by force, by fire.
Wọ́n ló fẹ́ kojú olè ńlá. Ó mẹ́nu lẹ́ẹ̀kan. Ìsọ ẹ̀ dèwòrò. Wọ́n mi ní ṣe bẹ́ẹ̀.
Ha, mo rí lélẹ̀ bọ̀bọ̀ ìjẹ́.
Ọjà kò bá ọjà, oṣù onílé, oṣù kò bó oṣù, ọdún onílé.
Olè ńlá, surrender yourself right now. Come out of this car if you like yourself. I said, surrender yourself. Step out of this car.
Ọwọ́ pálábá rẹ̀ ségi lẹ́nu.
Bẹ́ẹ̀ni.
Àmọ̀tẹ́kùn.
Olè ńlá, gbogbo wa pátá la mọ̀ pọ́ mọ àgbàlagbà ni ẹ́, àmọ́ àjẹ́ ayé kò ní pọmọ láńgídí. Ṣúlẹ̀ tó wọ́n bí báyìí, ọmọ fún ayé ni wá, kò bá dá fún ẹ kó sọ̀rẹ́dà rẹ fúnjọba. Come down.
Olè ńlá, everything on you right now, surrender them. I repeat, surrender.
Mr. Man, o sì máa ń ṣe tipẹ́, èyí ni àṣemú ẹ. Ṣé o mọ̀ pọ́lọ́gùn làwa, àwọn ògbọ́n kankan. Ẹ̀yin boys, ẹ jábọ́ bó wèrè.
Èmi ò lè lọ, ọjọ́ òní lọ́dún kó bọ́jọ́, oṣù òní lóṣù kó bọ́ṣù, ọdún òní lọ́dún kó bọ́dún, ọ̀gá lẹ́nìí, ọ̀gá lọ́la, aṣọ aláṣọ lọ̀gá dàbọ̀ra, omi ara mi, ó dè wọ̀ fóṣó, omi ara mi, ó dè wọ̀ fàjẹ́, ẹ̀jẹ̀ ara mi, ó dè wọ̀ fóṣó, ẹ̀jẹ̀ ara mi, ó dè wọ̀ fàjẹ́, ẹ̀mí akíkanjú ọkùnrin.
Gbẹ́nu ẹnu ẹ̀ sọ, gbé gbogbo ẹnu ẹ̀ sọ. O ti mú wa lápá bọ́mọ́tọ́. O ti mú wa lẹ́sẹ̀ àjòwèrè. Àjòkó àjòkó tó mú wa lè lọ́jọ́ kìíní àná. Tó láàní dẹ́mọ́. Ọ̀rúnmìlà ní tó bá ṣe níṣe tiwa ni. Ilé làbọ̀yé bọ̀ yẹ̀ sí. Ẹ̀wọ̀n já, ẹ̀wọ̀n tó, kẹ̀tí àwọn tiwa kọ́, kàkà àwọn tiwa ní. Nígbà tá a bá kúrò níbi tán, kó burúkú máa jálu àwọn. Ogún ọmọdé òní péjọ kí wọ́n máa fèlú dáná. Á ti dòrí lẹ́ni, àṣẹ fi dáná. Àgbà ṣàkọṣàkọ ló òní péjọ kí wọ́n máa fẹ́ yòrò sọ̀kò lọ́jà. Á ti jẹ́ yòrò lẹ́ni, àṣẹ fi sọ̀kò.
Ọ̀tọ̀ alágbára méje tó wà nínú mi ó yẹ ìdíje ẹgbẹ́ mi.
What's happening here, guys? What's happening?
Àmọ̀tẹ́kùn! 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 Kí àràbà gbogbo wa lọ lè túra mú torí odò ń gbẹ́rẹ̀rẹ̀ gbogbo wa ẹ gbà báyìí.
What is happening here, guys? I can't believe this. How can it just disappear like that? What the cool Guys, something is happening here. Please, you move here, move here, there and here. Please, guys.
Okay, sir.
Let me see you, please. Let me see you. What's up? What just happened right now? Kí ló ṣẹlẹ̀ bí báyìí sìn? I cannot believe this.
Ọ̀gá, mi ò rí irú nǹkan báyìí rí pẹ̀lú mọ́tò. Ah, olórí burúkú ni bọ́bọ́ lè láyé o.
I'm a reinforce me. We need to reinforce. Let's go.
Reinforce what?
Èmi ò lè lá ọjọ́ ní lọ́jọ́ kó bọ́jọ́, oṣù òní lóṣù kó bọ́ṣù, ọdún òní lọ́dún kó bọ́dún, ọ̀gá lẹ́nìí, ọ̀gá lọ́la, aṣọ aláṣọ lọ̀gá dàbúrà, omi ara mi ó dèwọ̀ fóṣó, omi ara mi ó dèwọ̀ fàjẹ́. Èmi akíkanjú ọkùnrin, ọkùnrin mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ta ló tó gbéná wojú mi? Èmi ọkùnrin akíkanjú.
Irọ́ ló pa, kò síbi tó ń lọ. Ìwọ olè ńlá, ó rí pé kà ní ẹ. Ẹ wo ìwọ nìkan ṣoṣo, ó dé ń dá gbogbo ìlú láàmú. Ó yá wa gbọ́ ọ, bóyá òkú ẹ àbí àyè ẹ, mo máa fa ìkan lé ìjọba lọ́wọ́ lónìí dẹ̀ ni.
Kò ní dọ̀la.
Sharon, ṣebí mo ti pa ẹ́ lẹ́ẹ̀kan, kí ló dé tó kú?
Ẹ ẹ panla ni. Wo, you had better surrender yourself. Bó ṣe wáyé, gbé ìbọn wọ́ ẹ̀ sílẹ̀. Gbé ìbọn wọ́ ẹ̀ sílẹ̀. One, gbé ìbọn wọ́ ẹ̀ sílẹ̀. Two.
Ọmọdé yóò mọ̀ mí.
Mo mọ̀ pé ò ní gbọ́. Èmi mọ̀. Èmi.
Jẹ́ wá sọ fún ẹ, ṣe bó ti pín ọwọ́ ẹ tán àbí bẹ́ẹ̀ kọ́? Sharon, wá gbọ́ o, èmi ló ráyè mọ́, kò sápàjì fún ẹ mọ́. Sharon, Sharon.
Olè ńlá, olè ńlá. Àwa la lọ kó ló ń kígbe. Ara ọlọ́ṣà. Olè ńlá o. Olè ńlá, olè ńlá. Mo láwa la lọ kó ló ń kígbe. Ara ọlọ́ṣà. Ẹni kò mí lọ́nà, ẹni kò mí lọ́nà. Oko àbákò. Fìrídìí ọ̀kẹ́. Mo lẹ́ni kò mí lọ́nà. Oko àbákò. Ó kéré lójú, ṣùgbọ́n ó ń tani bí agbọ́n. Olè ńlá ni. Olè ó, olè ńlá. Olè ńlá ni. Márùn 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 ẹ̀ márùn. Iye. Márùn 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 ẹ̀ márùn. Márùn márùn jẹ́gẹ́ márùn wẹ́wẹ́ márùn wọ́múwọ́mú o. Ẹni kò mí lójú márùn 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 márùn. Ọjà onílé. Yeah. Ọjà kò bá ọjà. Oṣù onílé. Oṣù kò bó oṣù. Ọdún onílé. Ọdún kò bá ọdún yé. Tó bá dọ̀la tó máa kọ̀la. Ọ̀la ọ̀la kì í tán láyé. Tó bá dọ̀la tó máa kọ̀la. Ọ̀gá àgbàṣọ ní iye ọ̀gá àgbàṣọ lọ́hùn. Torí pé aṣọ aláṣọ lọ̀gá ń dàbúrà, ọ̀la ọ̀la kì í tán láyé. Ọ̀la ọ̀la o, ọ̀la ee. Ọ̀la. Mo ní tabaní kámẹ́ni ọ̀la la máa mú. Iye tó bá dọ̀la tún máa kọ̀la. Mo ní tó bá dọ̀la tún máa kọ̀la. Ọ̀la ọ̀la kì í tán láyé. Ẹnu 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 lẹ́sẹ̀ fi pèkúrá ojú ọ̀nà. Iye olè ńlá, olè ńlá, àjùwọ̀n lọ, àjùwọ̀n lọ, tẹ́ bá ní pé kẹ́mẹ́ni.
Here's how to upgrade your viewing experience in seconds. Just tap the settings gear, pick quality, choose the highest number for the best picture. Enjoy YouTube like never before, with every detail popping off the screen.
Like, subscribe, and comment.